Kọ́dírì omi ń jẹ wá ládùúgbò wọn fún wa lómi. Ògo Olúwo ló ti wọ́ mi wo. Ọlọ́run kó ṣàánú fún wa.
Ọ̀gá o, kakú lọ́mọdé kò yẹ ni ọ̀sán dé ká dàgbàdàgbàdàgbà ká má rẹ bí yẹra nà mú lọ.
Látijọ́ Monday ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ó mi ńlẹ̀ ń gbọ́ tẹ́wọ̀n yẹn sẹ́yìn náà.
Tó jẹ́ ládùúgbò wa òjò òun ló pè pé òun
Pé Sisi Quadri kú, ọ̀nà ògo òlú òwò ọ̀nà owó mi. Ọlọ́run májòkó òlú mi ó wọ mi o. Sèmi náà tẹ̀ sèmi náà lógo náà tẹ̀ lónà jáde àbílà wa lérè náà ní èjì Sisi Quadri ó kú at age of 45 years. Àwọn èèyàn ń jẹ́ ìrànú rẹ̀ báyìí náà. Tó bá pé 90 years tàbí ó pé bí àbí 120, alẹ́mọ́lẹ̀ níjọrọ̀ rẹ̀ torí pé yóò ti wù wá bí, ṣùgbọ́n ìwà dáadáa tó wù òun ló sì ń dé èrè rẹ̀ báyìí nísìnyí. Máa gbọ́ bí gbogbo èèyàn tó bí tara ọba gan tó wá kí wọ́n wá kàn fámìlì rẹ̀ ọlọ́sìn náà lórí rẹ̀ àti ẹ̀sùgbẹ́ náà. Èmi tẹ̀ tí àwọn age of 75 years báyìí nísìnyí náà ẹ̀dúró náà ṣe é dé. Ah, Ọlọ́run, ẹ̀tẹ̀ ẹ̀yìn ọlọ́lá ọlọ́lá àdúgbò, ẹ̀yin olówó ọlọ́rọ̀ tí gbogbo èèyàn wá sá wá bá, tó jẹ́ pé ẹ̀ lè ràn yàn lọ́wọ́ yàtọ̀ sí pé kẹ́ máa fi ẹ̀yẹ́ yàn hàn kiri àdúgbò. Òun rèé o, ẹ̀yin ni wọn lọ́rùn rèé o. Torí nísìn ẹwẹ́ ni èèyàn ẹ̀wù Sisi Quadri ló ti kú yìí nísìn. Ẹwù gbà tó kú, ọgbọ́n wọn èèyàn sí ń jọ̀nà rẹ̀ tán jọ̀nà rẹ̀ tán jọ̀nà rẹ̀. Ẹ̀ wá wo kí ni tọ̀dọ̀ tí ń bá tọ̀dọ̀ tí ń jẹ̀ sí fẹ́ rí náà. Mo pè ní ẹ̀yin olówó ìlú, bó ti ṣe fẹ́ rí. Àwọn aládùúgbò ló ń pariwo, kò tẹ̀ sí àwọn fámìlì ló sì ń pariwo, àwọn aládùúgbò ló sì ń pariwo pé à èèyàn ré lọ, èèyàn ré lọ, èèyàn ré lọ ládùúgbò. Báwo náà ti ń sọ tọ̀dọ̀ tí ń ládùúgbò náà? Mo ní báwo náà ti ń sọ? Báwo ni ìwà arúgbó lẹ́yìn wù? Bóyá arúgbó àtẹ̀mí náà wù ládùúgbò ní ẹ̀jẹ̀jẹ̀ àjọ̀dún alẹ́ pèsè tá a bá tiẹ̀ wà dàgbà náà tá a wá kú sọ́n lè sọ báyìí lẹ́yìn wa sá náà sá lè sọ báyìí lẹ́yìn wa. Ẹ̀yin ọlọ́kọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, ilé ayé àásọ lẹ́jọ́ kan ni ẹ máa gbọ́, ẹgbọ́n táwọn èèyàn sọ, ẹgbọ́n táwọn ẹbí àtàrà àtàbọ̀ àtàrà àdúgbò, ẹgbọ́n tó ń sọ nípa rẹ̀ báyìí o. Ẹ jẹ́ ká wùwá rí torí ọjọ́ ọ̀la, torí ọjọ́ àti sùn, kí gbogbo wa ká máa ro ọjọ́ àti sùn mọ́ gbogbo rẹ̀. Òun rè nísìn ẹ̀gbọ́n ẹ máa gbọ́ gbogbo tó ń sọ, bó tọ̀dá tí wá ṣe rí, bó tèmi ó ṣe rí, bó tí ó ṣe rí. À Ọlọ́run ó bá ọgọ́ wa ṣe o. Ẹ̀sẹ̀ ká máa wùwà dáadáa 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 kọ́ lè rí nǹkan dáadáa sọ lẹ́yìn wọ́ọ̀dà lórí wa. A máa fi wà lẹ́kọ̀ọ́ máa mọ́.
He normally do many things for us. He own generator for us to charge. He normally give us many things. Even though we used to fetch water freely. Even though tó bá jẹ́ ká pọn mi gan, wọ́n máa jẹ́ ká pọn mi. Wọ́n máa sọ wọn ní kẹ́ má máa ní ayé lára. Gbogbo nǹkan tó wà lẹ̀ mo ṣe fún ìyá mi lóye ká máa pọn mi. Wọ́n máa ń ṣe oríṣiríṣi kan fún wa tó jẹ́ pé a lè sọ, but níwà àwọn wọn dá nínú 2 times 30 ló ní ìwò yìí. We never regret we are knowing him. Tí ẹ̀ náà lẹ́yìn pẹ̀lú ṣèkù nígbà tó yí pé wọ́n dà èèyàn dáadáa ní olùgbà Western student pátápátá la miss wọn pé Ọlọ́run.
Yeah, good morning. My name is Olaniyan Ololade. So I'm Westland University. Ṣé Mr. Quadri wọ́n jẹ́ èèyàn kan tó kó dáa. Inú Ajésùn ní January 8, January 8 àti dé ibà yìí. A rí pé nǹkan burúkú tán ṣe ni. Láti àti dé ibà àárọ̀ kùtùkùtù a máa mu tíì. Tá bá ti mu tíì tán kan máa pè ẹ̀yin tẹ́ ti mu tíì ẹ máa bọ̀ ẹ lọ pọn mi kíní kan kìnìkan. Tó máa ní kí n máa sọ̀rọ̀, àwọn máa sunkún ìtorí pé a ò rò pé a ò kọrin ìdágbére níwòyí o. Ó di igbó ṣe.
Ẹ yẹ ká fún yín ní borehole tí wọ́n sọ lélẹ̀ tó ní pé Sisi Quadri kan fẹ́ sí ìlú Ìwó. Borehole yẹn gbogbo lélẹ̀ wọ́n làwọn yẹn náà sì ń pọnmi sí ibẹ̀.
Ìyá ọpẹ́ tí mo
Borehole tí wọ́n sọ láti ẹ̀kọ́ ni pé Sisi Quadri gbé ní orúkọ ìyá wọn.
He normally do many things for us. He own generator for us to charge. He normally give us many things. Even though we used to fetch water freely. Even though tó bá jẹ́ ká pọn mi gan, wọ́n máa jẹ́ ká pọn mi. Wọ́n máa sọ wọn ní kẹ́ má máa ní ayé lára. Gbogbo nǹkan tó wà lẹ̀ mo ṣe fún ìyá mi lóye ká máa pọn mi. Wọ́n máa ń ṣe oríṣiríṣi kan fún wa tó jẹ́ pé a lè sọ, but níwà àwọn wọn dá nínú 2 times 30 ló ní ìwò yìí. We never regret we are knowing him. Tí ẹ̀ náà lẹ́yìn pẹ̀lú ṣèkù nígbà tó yí pé wọ́n dà èèyàn dáadáa ní olùgbà Western student pátápátá la miss wọn pé Ọlọ́run.
Yeah, good morning. My name is Olaniyan Ololade. So I'm Westland University. Ṣé Mr. Quadri wọ́n jẹ́ èèyàn kan tó kó dáa. Inú Ajésùn ní January 8, January 8 àti dé ibà yìí.
A rí pé nǹkan burúkú tán ṣe ni láti ọ̀tá dìde ibà àárọ̀ kùtùkùtù a máa mu tíì. Tá bá ti mu tíì tán, kan máa pè ẹ̀yin tẹ́ ti mu tíì, ẹ máa bọ̀, ẹ lọ pọn mi kinní kan kinní kan. Má ní kí n máa sọ̀rọ̀, àwọn máa sunkún nítorí pé a ò rò pé a ò kọrin ìdágbére níwòyí o, ó di igbó ṣe.
Ẹyẹ ká fún yín ní borehole tí wọ́n sọ lélẹ̀ tí wọ́n ní pé Sisi Quadri kan gbẹ́ sí ìlú Ìwó. Borehole yẹn gbogbo lélẹ̀ wọ́n làwọn yẹn náà sì ń pọnmi sí síbẹ̀.
Ìyá ọpẹ́ tí mo
Borehole tí wọ́n sọ láti ẹ̀kọ́ ni pé.
Ní gbangba wọ́n mọ̀ kí wa tẹ̀ríntọ́ yàyà ni, àárín nǹkan láburú pẹ̀lú wọn rárá.
So látara bẹ́ẹ̀, kí wàá ní àwọn nǹkan tẹ́lẹ̀ tẹ̀ pé ẹni yìí sì mo ṣe máa ń rí ojúmọ́ pé lówó tó bẹ́ẹ̀ ní òkè tó gbé máa ń rẹ̀ sílẹ̀, kí lẹ rí kọ́ látara wọn?
Ẹ̀kọ́ tí mo rí kọ́ látara wọn pọ̀, ẹ̀kọ́ gidi ni, torí ìyìn tí ẹ̀rí nǹkan kan tá a lè fi ròyìn wọn láì dá. Èèyàn dáadáa ni wọ́n, kò síbi tí wọ́n lè lọ tẹ́ ti lè pàdé wọn tí wọn ò ní ṣe dáadáa sí yín.
Kí ló kọ́ yín lẹ̀?
Ah, Ọlọ́run, ẹlẹ́sàánú èmi náà. Báwo lọ́la mi ó ṣe rí gan-an? Báwo lọ́la mi ó ṣe rí? Mo béèrè lọ́wọ́ ara mi. Torí Sisi Quadri ló kú nísìn. Títẹ̀bí tara àwọn fámìlì kan ń pariwo, táwọn aládùúgbò náà ń pariwo pé ẹ wò ó, ẹ lọ o, ẹ lọ o. Ẹ̀dúró bá lọ́la tèmi ó ṣe rí náà. Ọkọ̀ tí ẹ ti yè mí ná, ẹ̀jẹ̀ ìbíra mi léèrè torí ìwà dáadáa tí Sisi Quadri wù, òun ni gbogbo wọn ń jẹ lẹ́nu ẹ̀. Òun náà ń jẹ lẹ́nu ẹ̀ nísìn. Èèyàn kú, wọ́n wá sọ pé ẹgbẹ́ àwọn ògo òlu ọ̀wá wọ mi. Tó bá ṣe pé kò wà dáadáa, sọ lè sọ bẹ́ẹ̀ bí? Wọ́n lè sọ bẹ́ẹ̀. Ẹ wá wò nísìn ìwà dáadáa tó máa ń wù, ó ní olójèrè rẹ̀ báyìí ká kú ní kékeré kó yẹ ni. Ó sọ̀rọ̀ ju ká dàgbà ká má mẹ́dìyẹ rànà lọ. Ẹ wò nísìn. Ọlọ́run máa ṣàánú èmi náà. Ẹ wò ẹ tẹ̀ ká kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ bíbí kan wò ná, ká gbà pé òṣèré orí ìtàgé ni òní tíátà, pé ti tíátà ọtún jẹ́ tábà tún rí ká tún wò nínú iṣẹ́ ọwọ́ tó ń ṣe tailor designer ní àwọn tí ń ránṣọ fún yàn, wọ́n ń ṣe yẹn, wọ́n ń ṣiṣẹ́ tíátà, wọ́n ṣe gbogbo rẹ̀ mọ́ra wọn. Kò wó pọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe wàhálà kó má ṣe dáadáa fún yàn, ó tún ṣe dáadáa. Ẹ̀wá mọ̀ àwọn èèyàn wa, àwọn olówó wa tó tẹ̀lé pé owó báírò nàná, àwọn báírò náà fi ń yíwò gan. Èmi inú wọn ò ṣe dáadáa sí yàn, bí yàn bá ń bẹ lábẹ́ wọn gan, a lè má rí nǹkan jẹ. Ẹ jẹ́ kí gbogbo wa hùwà dáadáa torí ọ̀la, torí ọjọ́ àti sùn. Ẹ sàárè ní ẹjẹ́ abẹ́rù. Èèyàn ló kú nísì tí gbogbo ayé wa ń pariwo, kàti ẹ̀wà gbà pé torójó ló kọ, òun náà ti ń pariwo rẹ̀. Tó jẹ́ pé celebrity, celebrity tó ló jẹ́ celebrity láti ń pariwo rẹ̀. Àwọn èèyàn kan tẹ̀ wá wá ládùúgbò tẹ́ pé wọ́n ń ṣe ló kọ, wọ́n ń ṣe celebrity táwọn náà kù, ṣùgbọ́n àlè gbọ́ tiwọn torí wọn ògo wọn ò fi bẹ́ẹ̀ tàn sókè. Ẹ wá wọ̀ wọ́n tó jẹ́ pé ológo ní sì tá ń gbáriwo wọn, tá ń gbáriwo wọn, ọ̀pọ̀lọpọ̀ rúmọ̀ láti ẹ̀ máa ń gbọ́. Ẹlòmíà wá ní ẹ sẹ́ẹ̀rí Sisi Quadri ó ṣògùn owó ni o, sẹ́ẹ̀rí Sisi Quadri ó wáyé ní wàkúwà ni o, sẹ́ẹ̀rí Sisi Quadri ó wá gbá ni o, ó wá wo ni o. Àti pé torí pé ó ní ó kọ ni, torí ó sì wáyé a sì dá mọ̀, ó hàn náà ayé. Ayé tẹ̀bá tún wá gbọ́ ọ̀rọ̀ àwọn àgbàlagbà tó sọ pé igi tó bá da á ní kí n pẹ́ ń gbó. Ọlọ́run jẹ́ kí igi tọ̀dọ̀ ti wá tiẹ̀ wá pẹ́ ń gbó báyìí náà lẹ́wọ̀n àtẹ́jọ́ 75 years. Igi wá sì ń pẹ́nu gbé náà sì ní lágbára Ọlọ́run, Ọlọ́run tiẹ̀ ní fikú tó yáwọ́ pa gbogbo ẹ̀tẹ́ ìwú mi àti mi gan pàápàá. Sọ́dọ̀ mi ní tábà ní ká wá wò bẹ́ẹ̀ nísìn, a máa wá wò pé tọ̀dọ̀ jẹ́ celebrity o, wọ́n wáyé wàkúwà ní o, wọ́n wá gbára wàkúwà ní o, wọ́n wá nǹkan wàkúwà ní o. Ná gbogbo nǹkan ló ní gbìyànjú nínú. Tí nǹkan bá ń dà, èèyàn tún fàdúrà tì, tó bá tún kù díẹ̀ káàtó, èèyàn fàdúrà tì ní. Kò sẹ́ni tí ò lè kú kọ́ lọ́ máa fi kú tó yáwọ́ pa wá ni. Bọ̀tún tó tẹ̀ tí wọ́n ń jẹ́ tó jẹ́ pé tó tẹ̀ wọ́n ń bèmí lọ́kàn jẹ́ pé èèyàn lè kú náà kí gbogbo ará àdúgbò jẹ́ tó máa pariwo pé nǹkan ògo òlu wọn wọ mi o, ògo gbá wọ mi o, ògo àdúgbò wọ mi o. Nǹkan jẹ́ kí n mọ̀ pé kéèyàn hùwà dáadáa torí ọjọ́ ọ̀la. Ẹjẹ́ àti èmi àti iná ẹjẹ́ àbíra léèrè pé báwo lọ̀la ó ti rí, ṣé wà tẹ́mi ń wù, ṣé tí ń bá lọ tán sáyé lè sọ pé bàbá o, bàbá o, bàbá rere bàbá kẹ̀ tán lè sọ fún wa náà. Ṣé kì í sẹ́ni tí ó ń dáa fún la fẹ́ kó bàjẹ́ fún? Ṣé kì í sẹ́ni tó ra rẹ̀ ń pé wájú la fẹ́ fà sí rífàsì? Ìwà wo ní bẹ lọ́wọ́ èmi rẹ náà? Jáde bìrà wa léèrè o. Torí bí mo ṣe wà náà, ọwọ́ mi mọ́, Ọwọ́ mi rèé o, funfun nẹ́nẹ́. Ọyẹ́ Sisi Quadri nísìn ọ̀rẹ́ o, iwájú tó dojúkọ adára ètò fisílẹ̀ náà ní ìbàjẹ́ o. Àwọn onítìátà náà ìríkú ọ̀wọ́wọ̀ mẹ́lágbára lọ́run tó máa kú báyìí, a máa dàgbà, a máa dàgbà, a máa dàgbà, ṣùgbọ́n ẹ jẹ́ a máa ṣe dáadáa o. Ẹ jẹ́ kí gbogbo wa máa ṣe dáadáa torí ọ̀la. Dáadáa is the best answer. Ǹbó ní ìbá máa mú mi bó ṣe ń gbọ́ lẹ́nu mi. Dáadáa is the best answer. Ká hùwà dáadáa nítorí ọ̀la, torí sẹ́rí ọ̀la, ọ̀la, ọ̀la tá a wá ń sọ yóò sọ ọ̀la tílẹ̀ rẹ̀ máa mọ́ o. Kí gbogbo wa máa mọ̀ kò sọ́la tílẹ̀ rẹ̀ máa mọ́ yóò. Ọ̀la ọjọ́ ọ̀la, ọ̀la lára ọ̀la wa lọ́mọ. Nísìnyí báyìí, ìwà tí Sisi Quadri wù rẹ̀, òun ọmọ rẹ̀ máa máa jẹ báyìí o. Òun àwọn ẹbí rẹ̀ máa máa jẹ báyìí o. Òun àwọn èèyàn rẹ̀ máa máa jẹ báyìí o. Gbogbo àwọn tó bá sì máa wọlá pé à ńgbà bàbá rẹ̀ wà láyé kò rí báyìí o, kò téèyàn báyìí o, ńgbà ìyá rẹ̀ wà, ẹ̀gbọ́n rẹ̀ wà láyé o, kò rí báyìí o. Ẹ̀ ń gba àwọn tó jọ̀rẹ́ rẹ̀ pé wọ́n tún máa jẹ àǹfààní rẹ̀. Dáadáa ń ṣe gbogbo wọn, wọ́n tún sì máa jẹ àǹfààní dáadáa tó ń wú. Ọlọ́run, ẹlẹ́sàánú èmi náà. Báwo lọ̀la mi ó ṣe rí gan-an? Báwo lọ̀la mi ó ṣe rí, mo béèrè lọ́wọ́ ara mi. Torí Sisi Quadri ló kú nísìn. Títẹ̀bí tara àwọn fámìlì kan ń pariwo, táwọn ará àdúgbò náà ń pariwo pé ẹ wò ó, ẹ lọ o, ẹ lọ o. Ẹ̀dúró bá lọ̀la tèmi ó ṣe rí náà. Ọkọ̀ tí ẹ ti yè mí ná, ẹ̀jẹ̀ ń bira mi léèrè torí ìwà dáadáa tí Sisi Quadri wù, òun ni gbogbo wọn ń jẹ lẹ́nu ẹ̀. Òun náà ń jẹ lẹ́nu ẹ̀ nísìn. Èèyàn kú, wọ́n wá sọ pé ẹgbà àwọn ògo òlu ọ̀wá wọ mi. Tó bá ṣe pé kò wà dáadáa, tó lè sọ bẹ́ẹ̀ bí? Wọ́n lè sọ bẹ́ẹ̀. Ẹ wá wò nísìn ìwà dáadáa tó máa ń wù. Ó ní olójèrè rẹ̀ báyìí ká kú ní kékeré kó yẹ ni. Ó sọ̀rọ̀ ju ká dàgbà ká má mẹ́ni yẹ rànà lọ. Ẹ wò nísìn. Ọlọ́run máa ṣàánú èmi náà. Ẹ wò, ẹ tẹ̀ ká kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ bíbí kan wò ná. Ká gbà pé òṣèré orí ìtàgé ni. Òní tíátà. Pé ṣe tíátà. Ọtún jẹ́ tá bá tún rí ká tún wò nínú iṣẹ́ ọwọ́ tó ń ṣe tailor designer ní. Àwọn tí ń ránṣọ fún yàn, wọ́n ń ṣe yẹn, wọ́n ń ṣiṣẹ́ tíátà, ó ń ṣe gbogbo rẹ̀ mọ́ra wọn. Kò wó pé bẹ́ẹ̀ ṣe ń ṣe wàhálà kó má ṣe dáadáa fún yàn. Ó tún ń ṣe dáadáa. Ẹ wá mọ̀ àwọn èèyàn wa, àwọn olówó wa tó tẹ̀lé pé owó báírò náà ná, àwọn báírò náà fi ń yíwò gan. Èmi inú wọn ò ṣe dáadáa sí yàn. Bí èèyàn bá ń bẹ lábẹ́ wọn gan, a lè má rí nǹkan jẹ. Ẹ jẹ́ kí gbogbo wa hùwà dáadáa torí ọ̀la, torí ọjọ́ àti sùn. Sàárè ní ẹjẹ́ abẹ́rù. Èèyàn ló kú nísì tí gbogbo ayé wa ń pariwo. Ká tiẹ̀ wà gbà pé torí ojú ló kọ. Òun náà ti ń pariwo rẹ̀. Tó jẹ́ pé celebrity, celebrity tó ló jẹ́ celebrity láti ń pariwo rẹ̀. Àwọn èèyàn kan tiẹ̀ wà wá ládùúgbò tẹ́ pé wọ́n ń ṣe lóko, wọ́n ń ṣe celebrity táwọn náà kù. Ṣùgbọ́n àlè gbọ́ tiwọn torí wọn ògo wọn ò fi bẹ́ẹ̀ tàn sókè. Ẹ wá wọ̀ wọ́n tó jẹ́ pé ológo nísìn tá à ń gbáriwo wọn, tá à ń gbáriwo wọn, ọ̀pọ̀lọpọ̀ rúmọ̀ láti ẹ̀ máa ń gbọ́. Ẹlòmíà wá ní ẹ, sẹ́ẹ̀rí Sisi Quadri, ó ṣògùn owó ni o. Sẹ́ẹ̀rí Sisi Quadri, ó wáyé ní wàkúwà ni o. Sẹ́ẹ̀rí Sisi Quadri, ó wá gbá ni o, ó wá wo ni o. Àti pé torí pé ó ní ó kọ ni, torí ó sì wáyé a sì dá mọ̀, ó hàn ní ayé. Ayé tẹ̀ bá tún wá gbọ́ ọ̀rọ̀ àwọn àgbàlagbà tó sọ pé igi tó bá da, á ní kí n pẹ́ ń gbó. Ọlọ́run jẹ́ kí igi tọ̀dọ̀ ti wá tiẹ̀ wá pẹ́ ń gbó báyìí ná. Lẹ́wọ̀n àtẹ́jọ́ 75 years. Igi wá sì ń pẹ́nu gbé náà sì ní. Lágbára Ọlọ́run, Ọlọ́run tiẹ̀ ní fikú tó yáwọ́ pa gbogbo ẹ̀tẹ́ ìwú mi àti èmi gan pàápàá. Sọ́dọ̀ mi yé tá bá ní ká wá wò bẹ́ẹ̀ nísìn, a máa wá wò pé tọ̀dọ̀ jẹ́ celebrity o, wọ́n wáyé wàkúwà ní o, wọ́n wá gbára wàkúwà ní o, wọ́n wá nǹkan wàkúwà ní o. Ná gbogbo nǹkan ló ní gbìyànjú nínú. Tí nǹkan bá ń dà, èèyàn tún fàdúrà tì, tó bá tún kù díẹ̀ káàtó, èèyàn fàdúrà tì ní. Kò sẹ́ni tí ò lè kú kọ́ lọ́ máa fi kú tó yáwọ́ pa wá ni. Bọ̀tí tó tẹ̀ tí wọ́n ń jẹ́ tó jẹ́ pé tó tẹ̀ wọ́n ń bè mí lọ́kàn jẹ́ pé èèyàn lè kú náà kí gbogbo ará àdúgbò jẹ́ tó máa pariwo pé nǹkan ògo òlu wọn wọ mí o, ògo gbá wọ mí o, ògo àdúgbò wọ mí o. N tó ń jẹ́ kí n mọ̀ pé kéèyàn hùwà dáadáa torí ọjọ́ ọ̀la. Ẹjẹ́ àti èmi àti iná ẹjẹ́ àbíra léèrè pé báwo lọ̀la ó ṣe rí, ṣé wà tẹ́mi ń wù, ṣé tí ń bá lọ tán sáyé lè sọ pé bàbá o, bàbá o, bàbá rere bàbá kẹ̀ tán lè sọ fún wa náà.
Ṣé kì í sẹ́ni tí ó ń dáa fún la fẹ́ kó bàjẹ́ fún? Ṣé kì í sẹ́ni tó ra rẹ̀ ń pé wájú la fẹ́ fà sí rífàsì? Ìwà wo ní bẹ lọ́wọ́ èmi rẹ náà? Jáde bìrà wa léèrè o. Torí bí mo ṣe wà náà, ọwọ́ mi mọ́, ọwọ́ mi rèé ò, funfun nẹ́nẹ́. Ọyẹ́ Sisi Quadri nísìn ọ̀rẹ́ o, iwájú tó dojúkọ adára ètò fisílẹ̀ náà ní ìbàjẹ́ o. Àwọn onítẹ́tà náà ìríkú ọ̀wọ́wọ̀ mẹ́lágbára lọ́run tó máa kú báyìí, a máa dàgbà, a máa dàgbà, a máa dàgbà. Ṣùgbọ́n ẹ jẹ́ a máa ṣe dáadáa o. Ẹ jẹ́ kí gbogbo wa máa ṣe dáadáa torí ọ̀la. Dáadáa is the best answer. Ẹ̀ǹbó ní ìbá máa wù mí, bó ṣe ń bọ́ lẹ́nu mi. Dáadáa is the best answer. Ká hùwà dáadáa nítorí ọ̀la, torí sẹ́rí ọ̀la, ọ̀la, ọ̀la tá a wá ń sọ yóò tó ọ̀la tílẹ̀ rẹ̀ máa mọ́ o. Kí gbogbo wa máa mọ̀, kò sọ́la tílẹ̀ rẹ̀ máa mọ́ yóò. Ọ̀la, ọjọ́ ọ̀la, ọ̀la lára ọ̀la wa lọ́mọ. Nísìnyí báyìí, ìwà tí Sisi Quadri wù rẹ̀, òun ọmọ rẹ̀ máa máa jẹ báyìí o. Òun àwọn ẹbí rẹ̀ máa máa jẹ báyìí o. Òun àwọn èèyàn rẹ̀ máa máa jẹ báyìí o. Gbogbo àwọn tó bá sì máa wọlá pé à ńgbà bàbá rẹ̀ wà láyé kò rí báyìí o, kò séèyàn báyìí o, ńgbà ìyá rẹ̀ wà, ẹ̀gbọ́n rẹ̀ wà láyé o, kò rí báyìí o. Ẹ̀ ń gba àwọn tó jọ̀rẹ́ rẹ̀ pé wọ́n tún máa jẹ àǹfààní rẹ̀. Dáadáa ń ṣe gbogbo wọn, wọ́n tún sì máa jẹ àǹfààní dáadáa tó ń wú.